Dóra wa, ó máa bá mi kọ orúkọ mummy àti daddy ẹ̀ sínú pépà kó tó di pé okó máa wọnú òbò tó lórí burúkú ló pọ̀ jù nù yín. Ó gbé mi pààrọ̀, ó jẹ fa gbogbo irun orí mi tú, ó yọ irun bíi 10 lẹ̀ nínú kí mélòó ló kù. Mo ti ní kó bá mi tú tán, mo ti ní kó bá mi tú tán. Mi ò ní nọ́mbà ẹ̀, mi mọ bí mo mọ̀ pé mo jẹ̀ mọ́ pé mo sì máa rí ìyá ẹ̀, máa ṣe pàdé ìyá ẹ̀, máa bójú ìyá ẹ̀ jẹ́. Ah ah, ó dóbò, ó yọ irun lórí òbí, ó yá wèrè gan-an. Ó dóbò, ó jẹ yọrún lẹ̀. Tó bá jẹ́ pé bí àbí frontal ni mo lọ ṣe ni tó lọ túlẹ̀ báyìí, màá wá ìyá ẹ̀ kàn. Ọmọ pé frontal tí wọn, Ọlọ́run yọ ìyá ẹ̀ pátá símẹ́ǹtì ni, Ọlọ́run yọ ìyá ẹ̀ pátá símẹ́ǹtì ni mo fi ìyá ẹ̀ lẹ̀, ó ti yẹ. Olóṣó ló ń ṣe tó fi ń ra irun, olóṣó ló ń ṣe tó fi ń ra aṣọ, olóṣó ló ń ṣe tó fi ń travel out, olóṣó ló ń ṣe tó fi ṣí shop. Ṣèbó olóbò, ìwọ náà ṣe olóṣó. If e easy do am, you fit run am na. Olóbò, try ẹ̀, ó ti ya wèrè. You find it so difficult to mind your business. Tí ẹ máa bàjẹ́ ni. Kí ló kún ẹ bẹ́ẹ̀? Ó ń clinch. Ṣé akúṣẹ̀ ló expect kí n clinch mọ́ ni? Ṣé lórí burúkú làwọn ará ilé ẹ̀ wèrè wájú ọkọ̀ ọmọ ẹ̀yìn? Olówó ni màá bá clinch torí mi náà fẹ́ gòkè, máa súnmọ́ ẹni tó ti jù mí lọ, kémi náà lè ní tí ẹ máa jóná ni. Èèyàn máa ya picture, ó máa post ẹ̀, wàá screenshot yẹn, wàá send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, wàá ra ilé ẹ̀, make up èèyàn tẹ̀ fa aṣọ tó wọ̀ fine, and you think you can make it. You can never make it. Position tó wà yẹn ló máa wà tó máa fi kó o lè ṣoríire torí o ò ṣọ́ igbá ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló gbé sórí, o ò lè ṣoríire.